There's no time. We have to. Ẹ dáhùn o, because àwọn èèyàn ti ń bọ̀, àwọn èèyàn ti ń dé o. Ah, mi mọ tẹ fẹ́ kọ́ jókòó sí o. Please, you guys should make this now.
Please be fast about it. You can see I don't like this. Please be fast about it.
Event planner, I must commend you.
Ẹ jọ̀ọ́, ẹ rọra ṣe gèlè yẹn o.
Mo yọjú wo ta lẹ́ẹ̀kan.
Ó fine dáadáa kan ní kíni ọ̀rẹ́ mi ló ń ṣe wedding.
Very simple, unique and very
Ah, ọ̀rẹ́ mi yìí ó máa sweet. Ọ̀rẹ́ wa ń ṣe wedding.
Àwọn caterers ẹ̀ jọ sọ fún mi, mo fẹ́ kí everybody kan jẹun kan yó, in fact kan tún dì lọlé ṣùgbọ́n.
Ẹ má worry, ẹ dá yẹn dá mi. Ẹ dẹ̀ sáré lọ attend sáwọn tó tún ṣiṣẹ́ ń ta.
Adéṣẹwà, kí ló ṣe tó ń ké? Adéṣẹwà, kí ló ṣe tó ń ké?
Ah, Adéṣẹwà.
Má máa ṣe rí nìyẹn.
Adùnní.
Mo ti lọ wọnú yàrá ẹ̀ náà.
Kí ló fẹ́ kún?
Ṣé ibi bẹ̀rẹ̀ tún ti wé gèlè ṣe gbogbo yòókù ni? I thought it would be in the room.
Daddy, ewu Adéṣẹwà o. Ilé ló tún gbé sí láàárọ̀ yìí o.
Ah.
Ó máa sunkún.
What's wrong with you?
Kò yẹ ẹ̀ṣọ́. Ọmọlá, Adéṣẹwà, kí ló dé? Bàbá Bùsùrì nílẹ̀ Yorùbá, ìwọ ni kéèyàn sunkún ní ọjọ́ tó ń ṣègbéyàwó, ok?
Ó lè jẹ́ kó ìyàwó náà ló ń sun náà. Èmi náà sun nígbà tí mi náà.
Ah, of course, ó sún, but kí ló ṣe ẹ́? Come come cheer up. Mo mọ̀ bóyá butterflies ló ràn nìkan ẹ̀. Ọjọ́ ayọ̀ ni, ok?
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ ṣe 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 ṣe.
Adéṣẹwà. Èní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀. Smile for me, darling. Huh?
Ọjọ́
ayọ̀ rẹ. Èní lọ. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ò tí wé gèlè ni.
Ó yá yá, speed it up, speed it up, speed it up.
No, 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 no. Ẹ lọ bá Búkì yàrá. Búkì ló bá mi wé tèmi. Okay?
See my
Makeup artist for Kọ́ládé.
My angel. Very smart, beautiful, latest bride in town.
Like mommy.
Of course, like mommy.
The latest. It is well, agbára Ọlọ́run.
Today is your day.
Ẹ jẹ́ ẹ kí ẹ ṣe table yẹn fún àwọn caterers, ibẹ̀ ni àwọn caterers yẹn máa set. Yeah. Ẹ jọ̀ọ́. Please, please, check those final touches on the flowers.
From here.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣe tètè ṣe kíá, time ti lọ. Ẹ ṣe kíá, ẹ ṣe kíá. Inú mi dùn wípé bàrà jà òní. Inú mi dùn. Ẹ kú iṣẹ́ o. Ẹ kú náwó èmi o.
Okay, guys, today's our friend's wedding at your media, as you all know, and I have my regular bad guy here. James, say hi. Ọ̀rẹ́ mi then dance, oh yeah. Ó pọ̀ gan.
Oh boy, this blunt don hit me.
Eh.
E don hit me, no be small, I dey tell you.
Okay, may I share una something now? See, the old blunt, and his name na James. Does that make him James Blunt? Don't leave me! Don't leave me! Don't leave me!
Oh boy, make too much wisdom no go kill you like this o.
I be don kill am already. Hey! Kola, Kola, you know wetin happen? Say this thing, mo dey do business.
Ah, how far na?
Ibi ilẹ̀ wa, party ti fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ wo, jẹ́ kó parí kinní tiẹ̀ o, nítorí tójú ẹ̀ bá lẹ́rìí ló máa ń rẹ́rìn o.
Ó yé mi, ó yé mi.
Ó ti yé ẹ. Ṣé ká máa lọ ní? Ẹ wá, ẹ wá, ẹ jẹ́ ká fọ́ọ̀mù, ẹ jẹ́ ká rìnrìn ọmọlúwàbí. Àwa lọ̀rẹ́ ọkọ lè nìyí. Ah, wàá gbà lé nìí. Bọ̀bọ̀ tí a máa lọ jàre. Ah.
Ọkọ ìyàwó fẹ́ dọ̀bálẹ̀ fáwọn ìyá wa. Ẹ jẹ́ àṣẹ bá jẹ́ ṣe. Kó lè bá rí bó yẹ kó rí o. Ìyá wa, àwọn ọkọ ìyàwó àtàwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n dọ̀bálẹ̀ báyìí. Àbẹ́ ìfẹ́ dọ̀bálẹ̀ wọn ni. Ọ̀yá, ní báyìí, a ṣe bí àṣà àwọn olóyìnbó ni. Ọ̀yọ́ máàkì.
Wọ́n ní kẹ́ ẹ ṣe.
Ọ̀yá sẹ́ẹ̀tì. Ọkọ ìyàwó ti kọ̀pẹ́ dànù. Ẹ̀yin wọn lọlẹ̀ mọ́. Ẹ́ àlọ́ lójú àná wọn sọ bẹ́ẹ̀ kọ́dá kọ́dá kẹjọ dání. Ìkọjọ dání. Ẹ ti sẹ́ẹ̀tì. Ọ̀yá o, go.
Alákọ̀ọ́kọ́ nù, ìyàwó ẹ̀ fọwọ́ ra lórí. Ẹ ṣàdúrà fún. Ẹ ṣàdúrà fún. Ẹ mọ̀ ṣàṣẹ o. Ó dàbẹ̀, ó yẹ dìde. Alákọ̀ọ́kọ́ nù. Alákọ̀ọ́kọ́ nù.
Ẹ tó bá ti gbọ́ máa sanwó, ẹ tó bá ti gbọ́ máa sanwó.
Tó ó wá kẹ́lẹ́ kejì báyìí, mọ́jà tó pè fún ọmọ. Tí bá ti ní action, ọkàn lọlẹ̀ bẹ́ẹ̀ ni
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ̀yin èèyàn sàmí. Ẹ̀hẹ́, ó yẹ dìde o. Ẹlẹ́ẹ̀kejì ni ẹ má jẹ́ oṣù yín. Àbótí rẹ̀ yín ni. Ó yẹ kẹ́sì mọ́ lọ kéèyàn wá dọ̀bálẹ̀ kí n lè gba ya yín o.
A fẹ́ save energy torí tí alẹ́ ni.
Ó ẹlẹ́ẹ̀kẹta náà rèé ìyá wa, ṣé kí wọ́n dọ̀? Ẹ̀hẹ́, ó yá, action. Ẹ ṣàdúrà, ẹ ṣàdúrà fún wọn, ẹ ṣàdúrà fún wọn. Jésù Kristi Olúwa wa o.
Fọwọ́ kàn ní kó dìde.
Ẹ̀hẹ́n, ní báyìí ẹ tá bá fọwọ́ kàn báyìí ni kó wá dìde. Ṣé ẹ gbọ́ màmá? Ẹ bàbá, ẹ dìde ti yín.
Ọ̀kẹ́ palẹ̀.
Ẹ náà dìde.
Ọ̀nà ìpalẹ̀.
Ẹ dìde.
Palẹ̀ palẹ̀.
Ojú tí mo ń wò ya mọ́. Ẹ dìde.
Palẹ̀ palẹ̀ palẹ̀.
Ẹ dìde o.
Ọ̀nà ìpalẹ̀ kó níbẹ̀.
Ẹ má bínú ìyá wa o. Ẹ dìde.
Palẹ̀ kó
Ẹ ìyá wa, ṣé ǹjẹ́ ẹ nífẹ̀ẹ́ ọkọ yìí dáadáa? Dáa. Ẹ̀ẹ́n, àbí?
Dákun bá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé sọ bẹ̀bẹ̀ fẹ́ ni àbí kò bẹ̀bẹ̀ fẹ́.
Dákun, ọkọ ìyàwó, ǹjẹ́ ẹ bẹ̀bẹ̀ fẹ́ ìyàwó ni àbẹ́ ẹ bẹ̀bẹ̀ fẹ́?
Mo bẹ̀bẹ̀ fẹ́, mo dọ̀bálẹ̀.
Ọ̀dọ́ ṣé wọ́n wá dìde ìyá wa? Ẹ̀ tẹ́ bá wá dìde báyìí, ta ni ó gbà yín lẹ̀? Ẹ fà wá 10,000 kẹ́ ẹ tó dìde.
Ọ̀yá, ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ dẹ́ mọ̀.
Ṣé ń gba transfer?
Níbo ps wà ọ̀gọ́ bá wà o. Ẹ wẹ àròjọ mùsùlùmí ẹ̀jẹ̀ ó dìde. Ó yẹ lọ jókòó, ẹ náà lọ jókòó, ẹ ṣé. Akíyí màmá wa, ọkọ ìyàwó. Ó yá o. Àní ò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé ò tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé wa. Bàbá ṣe. Ọkọ ìyàwó wọ́n ní o gbẹ́sẹ̀ sókè o, gbé bọ́ọ̀dì sókè o. Ọkọ ìyàwó gbéra tán. Ó gbéra tán. Gbé bọ́ọ̀dì sókè o, gbé bọ́ọ̀dì sókè o, gbé bọ́ọ̀dì sókè o. Wọ́n ní ijó làrí. Akí gbogbo ẹ kú ìjókòó. Ní báyìí, mo fẹ́ kí bàbá wa, ọba lọ́la ni wọ́n, àbí ọ̀pọ̀ létí yín ni. Ẹ jẹ́ àjọ sáàkì fún bàbá ìyàwó.
Ẹ ṣe sáàkì dáadáa.
Òkì tó ṣe tí ìjẹun ni ẹ jẹ́ àjọ sáàkì. Akíyí bàbá, a dẹ̀ kí ìyá wa náà. Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń dán lọ́ọ̀dẹ bàbá, Ọlọ́run yóò bàjẹ́ fún yín. Bẹ́ẹ̀mi náà ṣe ń wo yìí, ọjọ́ pé ìmọ̀ bóyá ìyá wa sì lábúrò, ìyẹn ìyàwó tá a fẹ́ lónìí. Ó wù mí kíkíkí bàbá yín dáná bàbá.
Ó sọ jàmà ní bàbá. Ó sọ jàmà ní bàbá.
Ìyá mi àbí ẹ gbà mí ni. Ní báyìí, àwa fẹ́ pe ìyàwó wọlé báyìí, ìyàwó wọlé, á sì gbórin gbé wọlé báyìí. Ìyẹn wọn Adéṣẹwà, ayáre lọ́ọ̀dì ọkọ. Bẹ́ẹ̀ ni, ọ̀yá olù ṣe ti rẹ́dì, ẹ ṣe tán, gbọ́ngbọ́n gbọ́ngbọ́n, akọ yìí náà ni. Nítorí Adéṣẹwà, ẹ jágbe báyìí. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, ó ní lọ́jọ́ ayọ̀ rẹ. Ẹ̀wọ̀n ọ̀rẹ́ ìyàwó lọ bá o. Lọ́jọ́ ayọ̀ rẹ. Wọ́n ní pé kí ló sọ? Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́. Ó tún yá. Ìyàwó àbí bẹ́ẹ̀ta. Bólúwa bá fẹ́ ìyàwó àbí bẹ́ẹ̀ta. Bàbá ìyàwó àbí bẹ́ẹ̀rin. Bólúwa bá fẹ́ ìyàwó àbí bẹ́ẹ̀rin. Agbẹ́sẹ̀ sókè o, gbé bọ́ọ̀dì sókè o, ìyàwó gbéra tán, ìyàkọ́ ìjáde ẹ̀mí, àwọn ló ń gbéra tán, èèyàn Dr. Lucas, èèyàn Dr. Lucas, bàbá ìyàwó sanwó yẹn o, wọ́n sanwó, bàbá ìyàwó sanwó, wọ́n ti tún sanwó mi, bàbá ìyàwó sanwó mi, ìyàwó sanwó mi, bàbá tó sanwó, bàbá lè rí yẹn, èèyàn bọ́dí adéyẹmí, Dr. Lucas. Ní báyìí, ọkọ ìyàwó fẹ́ fi ríǹgì sí ìyàwó lọ́wọ́, ṣùgbọ́n kọ́ wọn jẹ́ pé mi nìkan ni bá ń bá wọn ṣètò yìí.
Ẹ ṣe rí ohun tó ń bẹ ńlẹ̀ yóò pọ̀ rárá torí pápá pàrà ṣèṣe ọkọ ìyàwó ṣó ṣe tó báyìí. Ẹ̀yin èèyàn ṣe kọ́kọ́ ìyàwó fi ríǹgì ṣiṣẹ́ wà níbẹ̀. Ẹ dẹ́kun, ṣé ẹ fẹ́ kó fi sí ọkọ ìyàwó ní pápá àpá torí àròjọ musolókun. Ìyàwó nawọ́ rẹ̀ síwájú, nà síwájú, nà síwájú. Àwọn ṣe ní orúkọ ti bàbá.
Bẹ́ẹ̀ni o.
Àti ọmọ.
Bẹ́ẹ̀ni o.
Àti ẹ̀mí mímọ́. Ẹ ṣe àmín. Àmín.
Bàbá, bàbá, bàbá. Bàbá, ẹ jẹ fẹ́ nípa.
It's my wedding day.
Ẹ bá mi wọ́n na kọ̀tún yìí today. You don see, you don see.
Ní báyìí, olórin wa ti ṣe tán, ìyẹn Heritage. Ọkọ àti ìyàwó àná kọ́kọ́ máa jó báyìí, first dance wọn lélẹ́yìí. Bàbá, ó yẹ fẹsẹ̀.
Ó ṣe bàbá rẹ lọ gbùrú ìgẹ́gẹ́. Ẹ bá mi tọ́jú gbogbo ọ̀rẹ́ ìyàwó. Ẹ má dá gọjọgọjọ, ẹ kú oríire. Adéṣẹ́wà ó dúpẹ́ lọ́wọ́ bàbá Elédùmarè yẹn gangan, ó wí pé àní mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Dípò tí mo wà yìí, ó fún mi lọ́kọ tó dára. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Adéjọ́ ò mọ̀ o, ò mọ̀ o, ò mọ̀. Ó ṣá mọ̀ pé Jésù fẹ́ràn ẹ. Àbí bẹ́ẹ̀ kọ́, ò mọ̀dí tó fi fẹ́ràn ẹ. Lẹ́gẹ́lítọ́s, ò mọ̀dí tó fi fẹ́ràn ẹ. Ò mọ̀ o, ò mọ̀ o, ò mọ̀. Ó ṣá mọ̀ pé Jésù fẹ́ràn rẹ. Lẹ́gẹ́ ìwọ ò mọ̀ yẹ, ìwọ ò mọ̀ lẹ́gẹ́ ọ̀gángán ọ̀gángán ibi tó bá ti mọ̀ pẹ̀rẹ̀ wá. Lẹ́gẹ́lẹ́gẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ máa rí lẹ́gẹ́ yóò ló bá ròdò rárá. Ó sanwó ra Yọ̀mí dé tíá. Ọkọ̀ Adéṣẹ́wà yóò ló bá ròde. Ó yá lẹ́gẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó ń jó. Ó yá dákun gbẹ́sẹ̀ sókè o. Ìsúná ní lẹ́mọ̀ ṣe rẹ̀ ní. Lẹ́gẹ́ ní tẹ̀síbá mi wá mọ́tò kan. Lẹ́gẹ́ yé mo bá ròde. Lẹ́gẹ́lẹ́gẹ́ mi ò rí. Lẹ́gẹ́lẹ́gẹ́ yé mo bá ròde. Ẹ̀bá mi kí lẹ́gẹ́ mi mú tọ́sí. Lẹ́gẹ́ wá ṣe wọ́n wá jẹrẹ.
Hey, darling. Ah! Hey.
Set time.
Okay, we'll join you shortly.
Look at the time. What time tó ń bọ̀?
Babe.
Ó ti bẹ̀rẹ̀ kó máa rìnrìn kùnrin, kó máa ṣe ranú, ó ti róbìnrin mi àbí? Ó fẹ́ sọ fún mi pé ọ́fíìsì ló ti ń bọ̀ ló dẹ̀ ń bọ̀ ní 10 p.m. 10 alẹ́, for crying out loud.
Adéṣẹwà, Adéṣẹwà. Traffic ló pọ̀. It was beyond normal. I think bóyá truck kan ló ṣubú, complete standstill for about 2 hours. Moreover, mo pè é now. I called you severally, o pick
What are you talking about? Ó pè mí ní 8. Just sọ fún mi, ṣé time táwọn ẹgbẹ́ ń kúrò lọ́fíìsì ló pè mí ni?
Ìgbà tí mo rí pọ́nà òde ní 8 p.m. yẹn ni mo pè é yẹn.
Ìgbà tó náà di oníranú oníṣekúṣe alágbèrè. Ìgbà tó náà di ìwọ wálé wá bóyá kó lo Google Map kó wá bó ṣe máa switch to another lane. Or better still, kó gba expressway. Ọ̀nà dí. Ó dẹ̀ lè gbé mọ́tò sílẹ̀ kó wá bóyá Uber àbí better still kó lo bike kó máa bọ̀ ńlé. Ó ń bọ̀ ní 10. Kí n hug ẹ, kí n dì mọ́ ẹ pé káàbọ̀ ọkọ mi.
Listen, I know how you feel. Look at me. Mi ò ń ṣe onírà.
Onírọ́ ni ẹ́.
Bó ṣe mọ̀ pé mi ò lè love obìnrin mi lẹ́yìn ẹ̀, kò possible. Àtàyè àtòkù mi ṣe mọ̀ pé wọ́n lọ ní. Mo ti fẹ́ ráyè ẹ̀. Jọ sọ mi, mo ti fẹ́ róbìnrin tó fẹ́ dáa tó ẹ̀.
Ayọ̀mídé, má tàn mí o. Don't do what I won't do. Má tàn mí o.
Joking. Is my baby joking?
Torí tẹ́mi ò fi ti jẹun. Ṣáàjẹ́ ká lọ jẹun.
Baby joking. Come here.
Leave me
When you miss me, just say I miss you, baby. Now I understand you miss me. Stop being dramatic. I miss you more than. You ready for food now?
Ṣáàdẹ̀ máa lọ jẹun nísìn.
I As your lordship pleases. Tó bá ní kí n má freshen up ká tó lọ jẹ́, mi ò mind. Tó bá dẹ̀ ní freshen up, mi ò mind.
Torí tẹ mo máa jẹun látàárọ̀.
Ẹ já lọ jẹ́ kí n tó freshen up then. Yeah, thank you. Wá, ibo lo lọ?
Mo lọ sí inú kitchen. No, inú the other living room.
Tó bá jókòó síbí báyìí sìn, kí ló máa ṣe, kí ló máa ṣẹlẹ̀?
Rárá sir, ṣe báyìí náà mọ̀ pé private living room yẹn àti madam ní bíbá mi kì í jókòó síbí sir.
So, kí ló ní òsè ẹ, kí ló mọ̀ ń pa wá nílé, kí ló rí tó ń pa wá? Mo observe wípé òun fẹ́ jókòó síbi tí mo bá wà. Tí bá wà ní the other living room náà, àsákò mẹ́, wà wọnú kitchen lọ. Tí bá wà bí, wà ní excuse. You know what? Go get yourself a glass, kó wá jókòó síbi. Ká jọ wo program yìí parí.
Ẹ ṣé sir. Iṣẹ́ tí mò ń ṣe, mo ṣì tí parí madam dẹ̀ ni.
Bọ́sẹ̀, Mi ò béèrè opinion ẹ̀. Mi dey ask bóyá o ní idea. I give you an instruction. Go get a glass. Kó wá jókòó síbi ká jọ wo program. Very interesting. Èmi náà ti round off iṣẹ́ tí mo ń ṣe. That's okay. No, no service. Not to worry. See. See, oftentimes, when you sit with people, you get to learn more about life. You know, to answer experiences. You know. When I was coming up, but mo, excuse me, mo parí university that year, mo ní uncle kan, such a brilliant uncle.
Bọ́sẹ̀!
Ma, ma.
She has to leave today. Àbírú gbogbo rádaràda ò lélẹ̀? Hey, àwọn maid ṣá tó bá tiẹ̀ ti fààyè díẹ̀ gbà wọ́n, bó ṣe máa gbọ́kọ mọ́yàn lọ́wọ́ lọ́mọ máa wá kiri.
Tí ẹni sùúrù, ọlọ́mọ ló tẹni kó káwọn kẹ. Ká ló mọ̀ nǹkan tó ti ń ṣe lẹ́yìn látijọ́ ìta àti ẹ̀ mọ̀ sí.
Oh.
Bọ̀ ọjọ́ tá a bá rí ibi níbi ń wọlé èní náà ló tiẹ̀ wíwèwè. Ó sọ pé wọ́n mu juice pẹ̀lú ọkọ ẹ̀ from the same bottle. Ah, ọ̀rẹ́ mi, wàá ti bá mi gbàgbé ìgò yẹn sí lẹ́kẹ̀ẹ́ náà, mi láìkẹ́. Èní ìgangan ló máa kúrò níbí. Èní, she has to leave here today. Ah ah.
Very desperate girl. Bó ṣe wọ̀n yẹn, ó lè poison drink ẹ o. So that tólódì ẹ bá lọ, ó máa take over as housewife. Má lọ gọ́ ọ̀rẹ́ mi.
Ọlọ́run lè jẹ́ yẹn ò ní ṣẹlẹ̀.
Ọlọ́run ò ní jẹ́. Wọ́n dé.
Nǹkan ní pé kí n jẹ́ kẹ́ mọ̀ pé mi ò ní any bad intention ni mà. Mo kàn wá gbé drink fọ́gàá náà, wá sọ pé mi kì í fẹ́ jókòó síbi táwọn bá wà, pé kí n jókòó. Nǹkan tó jẹ́ kí n jókòó pé kí n mu drink ni. Mo fọlọ́run ọba ṣẹlẹ́rìí, mo lè ever ṣe nǹkan tó máa pa yín lára. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má lé mi. Tẹ bá lé mi, ẹ kàn máa dá mi padà sí square one.
Ee, ohun ẹ̀ kò lọ sí square zero, square 100, ìyẹn ò pàwọ̀ ọ̀rẹ́ mi jù ó lójú àánú adáríjì ẹ̀ wo mi bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn, ọkọlọ́kọ ló máa ń wù yín ó rí ibi tí mu drink. Ṣé ọjọ́ yẹn jẹ́ birthday àbó jẹ́ birthday ọkọ ọ̀rẹ́ mi tó jókòó tí tó ń bá mu juice? Abeg, Jídé, alẹ́lẹ́ ìta, má pẹ́ bí, gbé body, gbé body, gbé body, Jídé, má máa lọ. Ah ah.
Ṣebí wọn náà ti rí.
Ọ̀rẹ́ mi, ẹrú ẹ má pọ̀ jùgbà tó wà lọ.
Kó tiẹ̀ máa lọ.
Come back here. Fún mi ní fóònù ẹ̀.
Ah, ó máa lo fóònù ńlá.
Jọ̀ọ́, ṣé mi ni màá tún bá ẹ ṣí fóònù ẹ ni? Kí ló fi store nọ́mbà Adéṣẹwà àtọkọ ẹ̀?
Ọ̀gá mi sir àti ọ̀gá mi mà.
Ọ̀gá mi sà, ọ̀gá mi mà.
Òun náà máa ti rí i pé dàdá mi ò lè jàbọ́ láwọn ọ̀rẹ́ tí mo.
Gbà, ọ̀rẹ́ mi, mo ti bá ẹ delete nọ́mbà ọkọ ẹ̀ so that tó bá ti kúrò níbi kò ní lè rí pè mọ́.
Ẹ máa lọ, ẹ ti ń pẹ́ jù, bọ́ta. Ah ah, àní kò bọ́ta.
Wo bí dáadáa, bú yẹpẹ bí dání. Tó bá ṣe patí bí máyà ń bí ìsàlẹ̀. Ṣe kíá, ṣe kíá, gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀, ọ̀rẹ́ mi, calm down. Mo ṣe lójú ẹ̀mí tèmi. Ẹ̀yìn kan máa gbọ́kọ́ mọ́ ẹ lọ́wọ́ láíláí, fọkàn ẹ balẹ̀. Tó bá ti ń wé yẹn báyìí, o ti rí nígbà o ti róhùn. You are alright.
Má worry, we got you covered.
Oh, ó ti lọ o. Mo dey appreciate tẹ́ ṣe, but ibo ni mo fẹ́ ṣẹ̀ṣẹ̀ máa wá maid lọ báyìí?
Ah, ìyẹn ló simple jù now, a lè ṣe audition.
Ìwọ ò ṣe kí n ronú kan tó sọ̀rọ̀ ṣọ́ ń ṣe fíìmù ni àbọ̀rọ̀ audition.
But a lè pe àwọn agencies tó ń deal pẹ̀lú house help now. Tó bá ti pe àwọn one or two persons fún wa, a máa ṣe audition fún wọn and we pick the best.
Audition kí ló fi oṣù láìka dé ni? Etí ẹ̀ Máa ń sọ̀rọ̀ tó mọ́ Mi díje wá nǹkan tá a máa jẹ jàre, kí ló ṣe?
Kí ló máa ń ṣe? Ṣé mo máa ń fúnyàn lófo? Eléyìí náà jókòó bí ajá mi ló pa. Ọ̀gbẹ́ni, lọ sí oúnjẹ fún mi jọ.
Ọ̀rẹ́ mi, báwo ṣe wà òkè? Ó ti lọ, má ronú yẹn. Wọn ò lè gbọ́kọ́ mọ́ ẹ lọ́wọ́. Àwa wà níbí, má wọ yẹn báyìí.
Oh, no problem, we got you.
Guys, I must confess, I actually do not want to talk about this, but at this point, me the option you can solo. Ọ̀rọ̀ Adéṣẹ́wà ti sùn. I don't even understand what is going on. She's just paranoid. At every little thing she wants to flare up. Nǹkan tí ò tó nǹkan á dẹ̀ sọ di ọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. I mean, she just wants to get angry at like, I don't understand.
Ayo, well, take it easy now. See, your marriage is still very young. And ṣẹ̀ṣẹ̀ mọ́ ọ̀rá yín díẹ̀díẹ̀ ni. So I think with time you get used to all this.
Get used to what? See, guy, the marriage is barely 5 months. And personally, mo ti lose count. Iye ìgbà tó ti bínú over unnecessary issues. Do you know, it's so funny that, for example, you're walking in my house, ó dẹ̀ gbé bóyá bí glass or jug dání, wá domílẹ̀. Ó lè sọ gbólé upside down. Things that does not matter, things that are unnecessary, ló máa máa bí nínú. And ó máa go to any extent, to the extreme at establishing a point.
Ah, bachelor's life is the best.
Ṣé o ṣó ń gbọ́ kan tó sọ lẹ́nu ẹ̀? Kí ló máa ń ṣe é tó kì í serious báyìí náà? Ẹ à ń sọ̀rọ̀ tó wà important báyìí, ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo wa very important issue, ó ń sọ̀rọ̀ pé bachelor's life is the best. Someone's marriage is at stake and you're not serious about it.
Kọ́lá, calm down, calm down. Kọ́lá, wá rí wípé gbogbo ẹ̀yin sọ̀rọ̀ látẹ̀ nǹkan mi wojú yín. Ẹ má bínú, ẹni tó ti marry àti ẹni tó ṣe fẹ́ marry àbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ marry, ẹ advice ara yín. Ẹ má bínú, ṣe bọ̀.
James, o ever serious really ayé ẹ̀. Tó bá ti marry jọkànjọkàn ṣàwà ṣá marry, wà á dẹ́ mọ bó ṣe rí. Ọ̀ ń sọ̀rọ̀ nǹkan tó ń dùn òun fi yẹn ṣe kínní. Wo Ayọ̀, nǹkan tí máa sọ fún ẹ ni pé wàá máa bá sọ̀rọ̀ náà ni because communication is key in every marriage. You have to keep talking to her, jẹ́ kó understand pé you're not cheating on her and all that. Because ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, you still have a long way to go.
How many times do I have to do that? Like, I don't talk to her. What are you guys trying to establish? We talk often. Okay, let me formally apologize. I have to bring this to this table. I'm sorry I have to bore you guys with my matrimonial issue, but frustration at this stage, but however it is.
Ọ̀rẹ́ mi, o need àti apologize. Nǹkan tá a fi jẹ́ ọ̀rẹ́ náà nìyẹn, ká lè advice ara wa tá a bá ní issue, most especially ní matrimonial homes wa. Èmi ní advice kan tí mo lè máa fẹ́ kó má
You don't get it!
Mo try, ní sùúrù.
Ó fẹ́ dá drink mi nù.
Ní sùúrù, tó bá tún fọwọ́ gbá table, tó bá da everything nù, nǹkan gbèsè tún nìyẹn. Ní sùúrù.
Calm down. Gbèsè àbí gbèsè?
Ẹ wo, mo fẹ́ chip in idea yìí ni. Níbi tí ọ̀rọ̀ dé yìí, èmi ò bá advice ẹ pé kó pe àwọn parents ìyàwó ẹ, kó ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ẹ fún wọn. Ah, àwọn ni wọ́n bí wọn ò dẹ̀ lè rí tí èmi dẹ̀ believe pé kò sí ọ̀rọ̀ tó máa bá sọ tí ò ní gbọ́. Mo dẹ̀ wà very sure pé tó bá fi ọ̀rọ̀ yìí lọ̀ wọ́n, wọ́n máa bá sọ̀rọ̀, ó máa gbọ́ and things will change in your favour.
But Then I just feel their marriage is still very young.
It doesn't matter.
Third party.
Òun tí ń wà frustrated.
5 months kan ti yá máa pa àwọn òbí kan máa bá wọn settle marriage.
It doesn't matter. Òun gbọ́kọ́ fúnra rẹ̀ tí ń wà frustrated lórí tó fọwọ́ gbá table.
Ibi ló ń kọjú sí àwọn tó advice ẹ̀ díẹ̀.
Mo feel pé nǹkan tí mo máa lè cope pẹ̀lú ní tẹ́lẹ̀, but ibi tí ó dé, ó ti kọjá agbára mi. It is beyond me.
Kò dẹ̀ sọ pé ó ti ń wúrú wà yẹn tó tójọ́ 3 láti gbàgbé ti ṣègbéyàwó yìí.
Well, kó tó di wípé a marry, mo rá àwọn traces ẹ̀, mo exhibit ẹ̀, but mo overlook ẹ̀ pé bóyá with time ó máa outgrow àwọn ìwà yẹn, but over time mo kọ̀ rí wípé ó ń pọ̀ sí ni. Ṣe mo naturally yẹ téèyàn bá nífẹ̀ẹ́ séèyàn, ó máa jowú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn àgbà pé obìnrin tí ò bá jowú, ọbẹ̀ ò kì í dùn. But ibi tóun bá dé yìí, ẹ̀sà ó ti fẹ́ gbẹ̀mí mi.
Well, we appreciate that you came with the information. Inú wa dùn pé o sọ yẹn. But èmi ń wò pé àbí ìfẹ́ tó ní sí ẹ tó pọ̀ tó bẹ́ẹ̀ ló fi ń jowú tó pọ̀ tó bẹ́ẹ̀ náà, àbí honey?
Daddy, kò ń ṣe owó lọ́rọ̀ tó wà nílẹ̀, ó ti advance. I feel she's just being unnecessarily insecure.
Insecure? Lọ́mọ tiwa. Ah, Adéṣẹwà insecure?
Ayọ̀mídé, mo feel pé ó yẹ kó understand ìyàwó ẹ̀. Nǹkan tó ń ṣe yìí náà kì í kò really ṣe ẹ̀bi ẹ̀. Ká sọ pé o understand ẹ̀ dáadáa ni, wàá mọ̀ wípé for her sitting on that wheelchair lójoojúmọ́ ayé yìí could be so frustrating. Ká sọ wípé ẹni tí ò lo ẹsẹ̀ rí tán bí bẹ́ẹ̀ á gbà fọlọ́hún, but ẹni tó ti lo ẹsẹ̀ rí tó jẹ́ pé suddenly kò wá lè lò mọ́, ó lè jẹ́ kó máa misbehave bẹ́ẹ̀. But that shouldn't be an excuse for her to be slapping you, kó dédé máa gbá etí àbí kó máa sọ nǹkan lù ẹ́ around the house. I think that one alone ó need urgent attention.
Nǹkan tó jẹ́ kí n wá rí yín gangan nìyẹn ma. Jerry, let me formally apologize. Mi like pé mo gbé ọ̀rọ̀, I mean, matrimonial issue mi, I brought it outside. But
Hey, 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 don't say that here. Níbo ni ìta? Which one is outside? Ṣé bíbá ẹni outside?
I'm sorry, sir.
Àwa la ṣàbíyàwó ẹ̀. Well, honey, maybe àwọn advice ta fún wọn náà lòun náà lò. Truly, kò dáa kí ọkọ àbíyàwó kan máa sọ̀rọ̀ wọn fárata, but àwa kì í ṣarata because àwa la bíyàwó ẹ̀. And issue tó ti ń di pé ẹ ti ń violate ara yín domestically, ó dáa kí either party kó máa speak out because téèyàn ò bá sọ̀rọ̀, kó má di pé ó la ẹ̀mí lọ. I'm really grateful that pé you took that bold step to come and talk to us. And I assure you pé èmi àti bàbá ẹ̀ àránṣẹ́ pé and ó máa change.
In addition to what Mommy Adéṣẹwà sọ, a máa pè, a bá sọ̀rọ̀. Be rest assured pé wàá rí àyípadà. There's going to be a complete haulage of all of those irritant behavior tí ó ní yẹn.
Àti òlókè méjì lẹ́yìn ọ̀gá méjèèjì lọ. So just fọkàn balẹ̀.
It's okay, it's okay. Honey.
So, kí ni kí where baby?
Jẹ́ kí n bá sọ̀rọ̀. Yeah.
Man to man. Okay? All right. Permission to take my leave.
Excuse me. Granted, ma.
Honey.
Yes, ma'am.
Yeah. Ayọ̀mídé, jẹ́ ká wá sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin báyìí. Ọmọ dáadáa ni ẹ́. You are a good boy. Ọjọ́ tí mo ti ya ojú mi tí mo fi rí ẹ báyìí, tí Adéṣẹwà introduce ẹ sí, mo ti mọ̀ pé èèyàn tó dáa ni ẹ́. Spirit ẹ kọ́ dání. Now, ṣòro èmi àti mọ́mí Adéṣẹwà tó wù yẹn, àwa náà ti gba gbogbo ìgbà ẹ̀ kọjá. Ah, tiwa gan kò dẹrùn, ajakú. A máa antagonize ara wa at will ni. Ṣebí mi àti ẹlẹ́yìn ni. How many decades together? You see? So ṣorí nǹkan tó ń go through yìí pẹ̀lú Adéṣẹwà, teething problems ni tó máa tó ká kúrò. Ṣé ò ń gbádùn mi báyìí?
Yes, sir. Yes, sir.
Experience mo fi ń gbà ẹ sọ̀rọ̀ because èmi náà ti gbà mí kọjá rí. Now, Adéṣẹwà, ibi mi tí mo béèrè. Mo mọ̀ ọ̀rọ̀ ọmọ tó jẹ́, mo mọ̀ pé ó ní lọ́wọ́. Okay? But Obìnrin wo ni ò ní lọ́wọ́? A máa ń gbà wọ́n bẹ́ẹ̀ náà ni ìdí tọ́lọ́run fi fi wá ṣe adé orí wọn nìyẹn tá a kì í ṣe ìrù. Adé yẹn, adé orí yẹn ló máa jẹ́ títí ayé ò ní jẹ́rù. Ok, so wàá bá mi manage situation yẹn dáadáa ní to the best of your ability ká lè rí èrè tó dá ń bẹ̀. Ṣọ́rọ̀ mi yé ẹ?
Ó yé mi, sir.
So ibẹ̀ yẹn ni ìtì máa kọ́ ya ẹ lò. Ṣé o ń gbádùn mi báyìí?
Daddy, ẹ ṣe ẹ ṣe gan, mo really appreciate.
Good, good, good.
Mo kàn feel pé bóyá mo lè rí ọ̀nà tí mo lè fi sọ fún ìyàwó mi pé kò sí bó ṣe fẹ́ wù kó jẹ́ láyé yìí, mi ò lè fi sílẹ̀.
Ah.
I mean, she's a part of me that I can't live without. Kókó understand wípé we are in the same ship. It's either we sink together or we sail together. Kó.
I am very ecstatic hearing that from you. Ọ̀rọ̀ gidi ló sọ. But ìwọ náà wàá tún wá ṣe nǹkan kan fún mi. Jẹ́ a máa wò báyìí. Gbìyànjú kó máa gbé Adéṣẹwà jáde. Yeah, bó ṣe weekend, ó jáde jẹ́ fortnightly. Máa gbé jáde, bó ṣe eatery ní amusement park, cinema. Gbé jáde sórí situation tó wà yẹn, kò sẹ́ni tó máa wà ń pè yẹn tínú ẹ̀ máa máa dùn all the time. Àbí bẹ́ẹ̀ yẹn. Ìyẹn kan mú depression wá, frustration, anger. Okay? So tó bá ń gbé jáde lóòrèkóòrè bẹ́ẹ̀, wá rí pé yàtọ̀ máa wà o. Kó má rí pé bóyá àbóhùn wà confined sínú chair yẹn, ìwọ wá ń gbẹ̀yìn, òun cheat lé òun lórí. Òun ló máa ń fa arúwà yẹn gbà míì. So tí wọ́n bá ti play role tí mo sọ fún ẹ ń sìn, wàrà yìí padà.
Aspect yẹn mo lágbìyànjú. Mo máa ṣiṣẹ́ lé lórí sá.
Ṣiṣẹ́ lé lórí. Ṣiṣẹ́ lé lórí.
Daddy ẹ wò. Ah, daddy ẹ wò, jẹ́ kí n tètè máa lọ. Mo ní láti spend time pẹ̀lú ẹ.
Very good, very good. Oh, it's all right, it's all right, it's all right. Thank you so very much.
It's my pleasure, sir. Ṣé gan sir.
Really appreciate Jẹ́ kí n.
Ah, 1 minute wà lọ. Hey you.
How are you?
How are you? You good?
Fine, I'm good.
I'm sorry I didn't tell you I was leaving.
No problem. I got to my sister when I get home.
Sure, I will. But wait, why are you sending me to her? You got one for her?
Very soon, very soon I'll come.
Are you sure? Mm-hmm. Hope you're behaving yourself.
Okay.
See me up to the car. Let's do.
Ah, jẹ́ kí èmi náà fún yín lẹ́sẹ̀ díẹ̀.
Ẹ dájú, ẹ má worry, ẹ jẹ́ kí màá tẹ́ṣẹ̀ gbọ́n àtàbúrò. A máa lọ́rọ̀ àjọsọ ní.
Ah, ok, ó yá yá yá, ẹ máa lọ sọ́tì.
That's the best thing.
I swear, best step gangan la ṣẹ̀ṣẹ̀ take yẹn. Ilé mi ni mo wà, èmi ni mo máa choose maid tó wù mí. Kò ń ṣe pé wọ́n máa wá fún mi nìkan tí ò tiẹ̀ ní wọ́ọ̀tẹ̀.
Èyí tó sọ yẹn tiẹ̀ wá perfect. Ó yá, ẹ jẹ́ àbẹ̀rẹ̀ rẹ̀ ẹ̀kọ́ ti dínà.
Mímí ṣọ́ ti dé ni?
Yeah, wọ́n ti dé.
Ok, lọ pè wọ́n wọlé one after the other. Kó dẹ̀ make sure pé bọ́ ṣe dé ló ṣe pè wọ́n.
Yeah, mo ti sọ fún Musa pé wọ́n ṣe dé, tó ń ṣe line up yẹn ni kò ṣe korúkọ wọn sílẹ̀. So list yẹn náà mo ṣe ń wọ́ pẹ̀lú.
Ok, that's fine. Lọ pè wọ́n.
Ah, so fast. Ọ̀rẹ́ mi ò lẹ́nu pa.
Ṣé bí mo sọ fún ẹ?
Láyé social media.
Eléyìí bú mi gbà yẹn.
Pẹ̀lẹ́ o, ọlọ́jìṣàn.
My name is Bidemi. I'm from Osun State and I have my SSC, ma'am.
Sorry, is that the reason why you are shaking?
I'm fine, ma'am.
No, you are not fine. Babes, go all right.
Why you fidgeting? Kí ló porúkọ yẹn náà?
Bidemi, ma'am.
Please don't. Yeah, yeah.
You have been disqualified.
Why, ma'am?
You are too attractive.
Is it a crime to look attractive, ma'am?
Uh-uh.
Hey, what's your own name?
Nikki Alabi.
Don't you think your clothes is too tight?
Not at all, ma. Just feel good to dress smart.
To dress smart.
Yes, ma'am.
Jọ̀ọ́ má bínú, oníjó ni ẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ náà. Ṣórí ẹni tó bá ti wọ nǹkan tó wọ̀ yìí, ìjó náà máa fi ń jó. A ṣe choreography ń bí ibi òjò lè káfí kò dé kí n ṣe lè pokoli. Audition ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀, bóyá torí pé a pè ní housemaid tó máa máa gbá ilẹ̀, tó máa máa fọ abọ́ la fẹ́ ṣe.
I know, ma.
Ah, no, ó fẹ́ lecture wa ni.
Okay, go ahead.
What's going on?
Ah, audition.
Audition?
Yes, madam dey do audition.
Audition for what?
Audition for house help.
Boss ńkọ́?
Ah. In the morning as she go, na him madam pursue Bose.
Okay, sorry.
I bring your bag.
No, it's fine. It's all right.
Ìfẹ́, o ò ní believe pé mi ò rí ìkankan nínú maid tí àwọn agent ẹ̀ send sí wa.
Really? Ládùúrà àwọn ọmọ tí mo bá sá nígbà tí mo dé.
I swear, mo mean it.
You know what I think? Èmi feel pé ṣe mọ̀ pé ìyàwó mi ní taste, ó dẹ̀ ní class tó high. So mo fi bóyá standard yín high ni. Bóyá kẹ́ try àti lower a bit ní ìmọ̀ rẹ̀ tó máa fit in.
This is not about standard o. I have to wait till Wednesday. Wọ́n náà máa send ẹlòmíì wá bá wa. So mo ń dúró bóyá tó bá send ẹ̀, a máa lè check because mi ò tiẹ̀ lè tó bá rí àwọn tó mú up gan bó ṣe rí.
It's alright, it's fine. It's fine. But if I may ask, kí ló dé tó fi lé Bọ́sẹ̀ lọ?
Mi ò understand ẹ̀, kí ló tí mo ṣe lé Bọ́sẹ̀.
Yeah.
I got tired of her, mo dẹ̀ ní kó máa lọ. And between, hold on. Kí ni reason tó ṣe ń bi mí pé kí ló tí mo lé Bọ́sẹ̀?
I mean, kò sí reason mi ní, I was just wondering because ọmọ.
You should have a reason.
No, oh, sọ fún mi, you didn't seek my consent, ó jẹ́ kí n mọ̀, o kò déédéé lọ́mọ ẹ lọ, ó ti jẹ́ kí n wà, mi mọ reason, mi mọ̀ nǹkan tó ṣe, kò ní kó máa lọ. So I was just wondering pé ṣé kí ló ṣe?
Ayọ̀mí.
Yes.
O ò ní reason láti máa béèrè lọ́wọ́ mi pé kí ló tí mo ṣe lé Bọ́sẹ̀. Yes, I got tired of her, mo dẹ̀ ní kó máa lọ. Ó múra bí aṣẹ́wó oníranù oníṣìnà alágbèrè tó fẹ́ gbọ́kọ. Mo dẹ̀ ní kó máa lọ.
Hey, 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 slow down.
Don't tell me to slow down, jàre.
No, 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 you need to slow down. You have to actually slow down. Èmi ni wọ́n fẹ́ gbọ́kọ. Wọ́n múra kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn? Has there ever been a day tó o jí lórí bẹ́ẹ̀dì tó bá mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Àbọ̀ oríjọ́ tó yẹ pé mo yọ ọwọ́ bìkan mo sọ pé
Wọ́n jẹ́ kí n gbọ́rọ̀ jàre, má lọ gbẹ́jú fún mi, kí ló ṣẹlẹ̀? Jẹ́ kí n gbọ́rọ̀, ọkùnrin kọ́ ni. Ọkùnrin kọ́ ni. Ah, which one is eh? Have you ever seen? Mélòó lójú mi fẹ́ tó? Ẹ̀yin tẹ́ pé bẹ́ẹ̀ ṣe wáyé ẹ̀ yàtọ̀ sẹ́ran. Ibi nǹkan tá a bá ti ń lè yín yẹn lè máa bá padà sí. Tó bá ní "Don't eat this" o, ibẹ̀ yẹn gógó lè máa lọ. Ó sọ fún mi ẹ, yeah, have you ever seen me? Mo rí ẹ, mi ò rí ẹ, ìwọ ṣáà má ṣe, má ṣe ẹ. Prevention is better than cure ni mo fi ní kó máa lọ. Owó lè máa sọ fún mi pé ẹ mo ṣe léèyàn lọ. Dandan ní kí n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ kí n tó lè ní. Sọ fún mi náà, ọmọ tí ń ṣèrànù, ó ti ń ṣe. Èmi ní have a good night. Mo ń pariwo nìyẹn o. Ẹ Ayọ̀mí, mo ń pariwo nìyẹn àbí? Ó tún rí bí wèrè, ó tún rí bí etí ò normal, ó tún rí bí etí kan ṣe. Ayọ̀mí, stand up and talk to me. Ẹ okay, are you trying to tell me pé mo ń pariwo? So ọmọ ẹ ló important sí ẹ, ọmọ ẹ ó important, bó ṣe important ju èmi lọ.
Look, look, it's alright, darling. It's okay. It's alright. We'll be fine.
Oníjọ̀gbọ̀n, báwo ni school?
Wà ẹ bẹ ṣe ń dán, ẹ wo ròyìn. Ẹ máa fún mi lẹ́lẹ̀kẹ́ tó lọ.
Ẹ gbogbo ẹ̀ náà ni múwámúwá. And wait, why are you not in school by this time of the day?
No, àwa ní meeting.
Really? Mọ́mí àti dáàdì ńkọ́?
Oh, mọ́mí wà ní yàrá wọn pẹ̀lú dáàdì.
Ah, okay, bá mi pè wọ́n.
Okay, it's miss yín.
I miss you too, baby.
Tẹ́ bá ti lọ kẹ́ pè mí o.
Ah, ah. Ó fọ́ ni, ṣé mo ní rí ẹ kí n tó máa lọ ni? Bá mi pé dáàdì àti mọ́mí jàre. Tí ẹ báyìí, owó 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 ni. Any small thing.
Adéṣẹwà ọmọọba lọ́la. My darling, my angel. How are you?
Rama.
How are you, darling? You're looking so good.
Thank you, mommy. I love you. Daddy. Daddy.
How are you?
I miss you.
Good to see you. Ah, same here. Miss you too.
Mommy, obojú yín ṣe ń fine.
Oh, really?
Ah, ah.
Daddy, ẹ rí i pé mummy gan young jù mí lọ ni.
Òun náà ni o dúpẹ́ lọ́wọ́ mi, iṣẹ́ tí mo ṣe ni.
Pẹ̀lẹ́ ọkọ mi, báwo ni?
Yes, mommy.
You are looking very good.
Oh yes, radiant.
Thank you, Daddy.
Mo máa tiẹ̀ like eléyìí tó wọ̀ yìí o.
Thank you, Daddy.
Bí a kì í ra kan fún honey mi.
Hey, darling, ah, mi ò mind o, mi ò sára.
Thank you, mommy. Thank you, sir. Thank you, mommy.
Mímì dà?
A ó ti padà sínú mọ́tò.
Oh, okay. Ó tiẹ̀ better bẹ́ẹ̀ náà.
Daddy.
Yes, my baby.
Ẹ lè fẹ́ rí mi. Ṣé kò sí?
Kò sí, ó dẹ̀ tún wà.
Èmi àti mọ́mí ẹ̀ akọ̀ ń wò ni pé ah, látìgbà tí ìwọ àti Ayọ̀mídé tẹ́tí moving sí ọ̀dọ̀ tí ń bẹ̀ yẹn, ó yọjú sí wa rárá, ìwọ especially. Àbí?
Daddy, a máa ti ríra several times.
Yes. Àríra.
Ah.
Ah.
Mummy, a ti ríra náà, mo ti wá.
Eh? Lóòótọ́. Ah. Eh? Okay, yeah, that's true, that's true. Ah. Wo, daddy ẹ ti ń ṣèrànràn, ìgbàgbé ló ṣe mí.
Adéṣẹwà,
Mommy.
wojú mi. Kí ló ń ṣẹlẹ̀ láàárín wa àti ọkọ ẹ̀? Yes. Sórí bàbá ẹ̀ ló jókòó yìí. Èmi ni mo bí ẹ. Èmi ni mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. Nǹkan kí nǹkan tó bá ń go through ní matrimonial home ẹ̀, feel free láti discuss ẹ̀ pẹ̀lú wa. Bá wa sọ̀rọ̀. Kò dẹ̀ sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. And o mọ̀ pé a fẹ́ kínú ẹ̀ máa dùn all the time ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí tínú ẹ̀ bá ti ń dùn, inú wa náà á máa dùn, ayọ̀ wa á máa pọ̀ sí.
Ẹ but mummy, ṣé Ayọ̀mídé wá síbí sọ anything fún yín ni? Kò sí nǹkan kan láàárín mi àti àjà.
Sweetheart, Adéṣẹwà, Ayọ̀mídé ò wá fẹjọ́ ẹ̀sùn at all, okay? And like your mommy rightly pointed out, ìwọ làkọ́bí wa, and ipò tó wà ń sìn tí wọ́n náà ẹsẹ̀ gbé ẹsẹ̀ lé yìí, màmá ẹ̀ ti wà ń bẹ̀ for decades, okay? Both of you are married women. Now, Ayọ̀mídé tó bá tiẹ̀ yọjú sí bíbá ilé ẹ̀ náà ló wá. A kò sọ̀rọ̀ náà ni, I share ideas and all of that. Òun ní observation kan. Àwa wò pé àwọn nǹkan tí ó point out yẹn, wọ́n need urgent attention. Òun la ṣe ní kó yọjú sí wa. Okay, kò yí pé wàá fẹjọ́ ẹ̀sùn. All right? That's it.
Adunni,
Mommy.
Sherry, we want the best for you. Look into my eyes. Àwa òbí ẹ rèé. We are here to help you. Ṣorí kínú ẹ dùn ní wúrí wa. Whatever you're going through, bá wa sọ, á lè advice ẹ. At least o bá mi nínú marriage yìí ni. There's nothing new under the sun. But you talk to me.
Daddy, mommy,
Yes, love.
Yes, darling.
you can't understand. Because you are not in my position. Ẹ mọ nǹkan tí mo ń go through. Ẹ mọ bí mo ṣe ń feel. Ẹ mọ nǹkan tí mo fẹ́. Kò lè yé yín, mommy.
Ó yé wa jù bẹ́ẹ̀ lọ. And that's why we're here to help you. Adéṣẹwà is not the end of the world.
Tìmí, ẹ rí i pé ọ̀rọ̀ ìyàwó Ayọ̀mídé yìí ó ti kọjá be careful. Nǹkan tí mo rí ẹ rí o, ọmọ yìí need help. Ọlọ́run.
Seriously, alright. I think she really needs help.
You guys know what? Initially, mo feel pé wà jealous ni, which is normal for every woman. Àwọn àgbà bọ̀ wọ́n ní obìnrin tí ò bá jowú ọbẹ̀ ò kì í dùn. But now I think there's more to it. Nǹkan tí ò yẹ kó fàjà. Ṣé mo kíyàn dédé máa wá reason láti jà? Ó ṣe o, ó ṣe kankan fún un, a kò fẹ́ bá ẹ jà. Ah, ó sú mi o, ó sú mi, mi ò understand. Tí wọ́n mi understand ọmọ òun pa.
No.
Ibi tí mi ń ro gbogbo kíní yìí sí, ó funny díẹ̀, but I think that's what it is. Ṣé rò bó easy ni? Kíyàn ní accident like few months to our wedding, kó tún kán lẹ́sẹ̀. It's a serious thing. Ṣé ẹ ronú débẹ̀ ni? So gbogbo àwọn ọkùnrin náà ni máa fà á, it's like trauma or something.
Tìmí, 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 you are right, you are right, you are right. Èmi náà fi pé nǹkan tó ń ṣọmọ ẹ nìyẹn o, because ṣé wàá tèmi mọ̀, ah ah, ṣé o kì í ṣọmọ bẹ́ẹ̀, ó wà understanding, ó dé kí n oh God.
Nǹkan tí mò ń go through yẹn, you guys, kò lẹ́yìn kí a máa sọ nǹkan tẹ́ ẹ̀ sọ. Do you guys know that at some point, tí n bá close níbi iṣẹ́, àti lọlé máa ń bà mí lẹ́rù? Because definitely ìjà ń dúró dè mí lé ni. Mo lè délé kó ní pé mo kó yẹ̀pẹ̀ wọlé. Mo lè wọlé kó ní bàtà mi ń pariwo. Mo lè wọlé kó ní mo slam lẹ̀kùn. Ó lè ní mi kírun dáadáa. Is that how you are going to greet me? Àwọn nǹkan tí yẹ kó fa argument, tí yẹ kó fàjà, àwọn nǹkan tí yẹ ká fi ṣeré, mi ò rí irú ẹ̀ ní in this marriage.
Ọ̀rẹ́, bí ẹ kò yẹ kó rí doctor ẹ̀. From there, your doctor will help you. She'll get a better therapist.
Ó dàbí nǹkan tí màá ṣe nìyẹn, I think that is the best option. Mi ò ní option kan tó ju yẹn lọ.
Okay, well, báwo la ṣe ń ṣe alẹ́ yìí ni o? It's been a while we had fun together at Àjọ hang out, as friends and partners. Ẹ jẹ́ ká jáde lọ.
Ó ti pé lóòótọ́ lóòótọ́ nìkan tó ń sọ náà, kí ló dé ẹni Friday? Ah, ó bí màá.
Ẹ máa ní láti yọ̀ǹda ẹ̀mí. Mi ò lè wà ń ta beyond 8 p.m. Nítorí nǹkan táwọn fà iná ní mi lè lọ.
God. Dúró, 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 Ayọ̀mídé. Òun jẹ́ ká mi máa já láti máa rí. Ó tún jẹ́ kí n máa rí bẹ́ẹ̀ ni pé kéjì ni tí o bá ṣe máa rí ó.
James. I love it. Aláìní kan ṣe. Marriage is not anything close to cage.
Ó gbọ́ kan tó sọ.
I know marriage is the sweetest thing on earth. But nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé ibi tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lómi. Ọ̀rẹ́, mú fóònù ẹ̀ kó pè ìyàwó ẹ̀. Sọ fún un nípa ó ní very important meetings pẹ̀lú àwọn kan ṣe ń bọ̀ láti Abuja ní alẹ́ lè rí òun kan.
Simple. Tìmí tìmí, ó kí n wá. Bẹ́ẹ̀ pé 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 pé.
Jẹ́ kí n lọ pè é, máa lọ pè Jẹ́ lọ pè, máa pè, jẹ́ pè.
Ẹ wá pè é.
Jẹ́ kí n lọ pè. Ah. Ọmọ kan ló lọ pè mí.
Yà sọ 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 sọ.
Hello, babe.
Obi.
Babe.
What is the time?
What is this?
What time is it?
Past 11.
Past 11. Where are you coming from?
Babe, office, of course. I called you now. Mo sọ fún ẹ pé mo ní a lot on my desk that I have to attend to. A sọ̀rọ̀, ṣó ti gbàgbé ni? Yeah.
You are not coming from the office.
Excuse me?
You are not coming from the office. I've seen the video.
What video?
The video you made with Amaka. You were all over her. I saw it. You are a cheat. Haven't I told you not to see that girl again? You said, ah, má worry, ìfẹ́ mi ò ní rí mọ́, mi ò ní bá anything ṣe mọ́. Ṣó kí ló ń ṣe pẹ̀lú ẹ? Ó máa dá o. So ń pretend fún mi ni.
Torí pé o mọ condition mi, o mọ̀ pé mi ò lẹ́sẹ̀.
Stop. Just stop. Just stop and stop it right now. I mean, what is it with you? How many times sọ fún ẹ kó yẹ sọ kí ni mi ò lẹ́sẹ̀, mi ò lẹ́sẹ̀, mi ò lẹ́sẹ̀ yìí mọ́? Why? Ah! See, see, woman. See. See. I love you. You are the most beautiful thing tí mo rí rí láyé mi. Kò sí obìnrin tó rẹwà tó ẹ. Má ever tó ríra ẹ bí mi ò dábì ò lẹ́sẹ̀, it's a killing word. Okay, kí ni nǹkan tẹ́ni tó lẹ́sẹ̀ méjì ń ṣe tí wọ́n ò lè ṣe tó tiẹ̀ tó lè ṣe better? Babe, I've always told you you shouldn't allow disability to cripple your mind and your soul. It is not inability. Don't let it ridicule you. Má jẹ́ kó rí ẹ bẹ́ẹ̀ ni pé you can't do what every other person can do. You are more pretty than 1,001 women. You are good looking, oníwà, olẹ́wà. I mean, kí ni mo fẹ́ tọ́lọ́run ṣe fún mi? Kọ́kọ́ wọn jọ tó bá lè dúró bí tó bá ti dúró. Ṣé I love you? Huh? Yeah. Brings back memory. Give me my ring. Let me put it back. Thank you. Thank you. Don't worry. Madam Mosele. And today, I will show you
I might.
Oh my goodness. Bewaji Thompson. Oh, good, good, good Lord.
How long has it been?
Like forever.
Oh, how are you?
Very well, very well. You look great.
Thank you. You don't look bad either.
Thank you.
Oh my God.
Thank you. Well, bá ṣe parí school, ṣe mọ̀ pé èmi padà sí Nàìjíríà ń tèmi ni.
Èmi náà ṣe dé sí Nàìjíríà ni. I've been in the States.
Oh, interesting, interesting. But ó ṣe dáadáa, ó ṣe dáadáa at all. Every of your social media platform, ó kàn shut it down. There was no way I could reach you. You're nearly impossible to get. Kí ló ṣẹlẹ̀ now?
Well, it's a good time to start over, don't you think?
Well, not bad, not bad. So, ọkọ ńkọ́?
Okay, funny. Well, I'm not married. One of the reasons why I'm in Nigeria is just so bóyá màá rọ́kùnrin gidi. That's enough.
Oh, my bad. This is my wife. Perfect, gorgeous.
I said it's enough. Excuse me. How dare you? Ayọ̀mídé. Hold on. Jọ sọ fún mi kí ni gbogbo pálapàla iná. O ò tún wá fún mi ní regard pé mo jókòó. Ó ń fi mí bá obìnrin. Kí ni kan bí onídọ̀tí ó fi mí bá sọ̀rọ̀? Are you mad?
Baby, Italawa, please calm down. We can talk about this.
Imagine ó sọ fún mi pé kí n má pariwo. Are you mad? Are you crazy? Imagine! Ẹni ó tún dúró lọ́wọ́ mi. Get up! Get out! Àyà máa kú ẹ o. Ẹ̀ẹ́ kí ló ṣe àwọn tó ń record ṣé ẹ̀yà wèrè mọ́ tilẹ̀ ni? Ẹ stupid alone ni. Àbò imagine eléyìí record. Ẹ fẹ́ lọ gbé sórí social media bí? Wo bó ṣe rí gùdù pé òwú ṣì bí ọbọ̀ ọpọlọ.
Tiẹ̀ ti sún mi. Ṣé ìwọ ló ń drive tó ń sọ pé ó ti pọ̀ jù?
Torí èmi kọ́ mo jókòó sẹ́gbẹ̀ẹ́.
Ó ti sọ mí di driver, kúṣẹ́ o.
Ẹ kí lélẹ̀?
Kí ni? Ah.
Ellen, o ní láti rí nǹkan tí mo.
Kí ni mo máa nù ẹ wá?
Park, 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 kọ́kọ́ park now. You need to see this. A ní kò park.
Ní sùúrù.
Ah.
Má jẹ́ kí n jáàmù, ó ti fẹ́ gbá mi látẹ̀yìn, kí ló ṣẹlẹ̀?
A ní park.
Mo ti páàkì, máa ní sùúrù. Kí ni? Kí ni ṣe wà tún ṣe gbogbo lè fún báyìí? Ẹ́.
Eléyìí ti pọ̀ jù. Kó mọ̀ tẹ̀lé jẹ́ pé ọkọ ẹ̀ ti ń bínú. Àbí kí ló tún ẹ̀ ṣe iṣẹ́ wà yìí gan?
Màá pè, I have to call her. Wọ́n ṣàlàyé nǹkan tó rí tó fẹ́ ṣe gbogbo ilé.
Better jù.
Ṣé wọ́n ní kó bá wa o?
Can you imagine ṣẹ́ wà? Ọmọ yìí ò kí ń gbọ́n.
Tí ẹ̀mí sùn jẹ́ kó gbé ná. Ṣé wàá gbé call mi?
I can't do this anymore. Ó ti kọjá agbára mi, it's beyond me, I can't.
You can't do what? No, tell me. You can't do what? Ò ń ṣeré. Ò ń ṣe àwàdà. Because o mọ̀ dájúdájú pé ọ̀rọ̀ èmi àti ẹ̀ is for better or worse. Yes, you're going nowhere.
Alicia, but you have changed. This is not the same woman I fell in love with 2 years ago. And severally mo sọ fún ẹ, mo sọ, mo sọ, mo tẹ̀ mọ́ ẹ létí. Má jẹ́ kí situation kó cripple mind ẹ. Where are you? Where is the Adeshewa that lost me? Where is the Adeshewa that cannot stand, they cannot hug me? Where is the Adeshewa? Where have you gone?
Just sọ fún mi, is that the reason why you are shouting?
Why won't I shout? I'm losing it.
You can't lose it. Èmi àti ẹ mọ̀ pé o lè lose it. Ṣebí ìwọ náà nìyẹn. Àjàlá ta nù ẹ̀. Àbí ìwọ kọ́ ló fi mí sí position tí mo wà?
No, èmi kọ́. Má ti ẹ̀ṣẹ̀ tí kìí ṣe tèmi mọ́ mi lọ́rùn. Àìní sùúrù, wàdùwàdù àti àfẹ́rẹ́ ẹni lọ́kànbalẹ̀ ló fi ẹ́ sí. Nǹkan tó bá ní sùúrù jọ tá à ń sọ yìí, tó ń ṣe wàdùwàdù, ò níwà mi tó wà ẹ́. Èmi kọ́. Yeah, thank you.
Hello. Hi.
Oh, hi.
How you doing?
How are you? Ìjọ́ mẹ́ta. Ṣé wàá okay?
Mo wà okay.
Báwo life?
Fine. Sorry to disturb you, why? Mo tí mo ṣe rí mọ́tò yẹn, mo mọ̀ pé ìwọ náà ni. Actually, please, mo ti lost contact pẹ̀lú and I need your contact, please. We need to talk.
See, babe, look. Me hold anything against that. Whatever happened in the past stays in the past. I'm not holding anything against you. But jẹ́ kó lọ, I mean, let's not drag the issue again.
Like, I know. We just need to talk, please. I understand.
Just go.
We just need to talk, please.
What are we talking about? There's nothing to talk about, actually.
I know. I'm begging you.
It's not, one sec, darling. One sec.
Thank you. Thank you.
But actually, you know. All right.
You look good though.
You can call me. Thank you.
All right.
All right, be safe.
Yeah.
Sorry.
Ṣó lè ní gbé mọ́tò lọ́nà?
Carefully move.
Ayọ̀mídé. Ayọ̀mídé ta nìyẹn?
Ah, come on, ṣebí bí n pé ex mi tí mo sọ fún ẹ then, my ex way back home you know. She saw the car and then she just said to say hi, ex way back. Take it easy, bẹ́ẹ̀ ni.
She saw the car. Ṣó ya wèrè ni?
Ah, calm down.
Ṣó ṣi èrè ni? Don't tell me to calm down, jàre. Jẹ́ kí n sọ̀rọ̀.
Ní sùúrù.
Olórí burúkú ex wo òun mọ̀ pé wọ́n wúlò fún. Ẹ́ ní kò dúró in the first place, ó wá lọ.
Mo sọ nǹkan tó separate wa fún ẹ náà. Ìbọn mo ní mo ká ọkùnrin mọ́ọ̀dù ẹ̀ tó ń bá lájọṣepọ̀.
Sọ fún mi, kí ló separate?
And I told you pé ó ti abort about.
Shut up! Abeg.
But why you always like this now?
Why am I always like it? Mo ń ṣe bí wèrè.
Ex mi ni.
Mo ń ṣe bí ẹni tó ti ya wèrè àbí?
Mo ká pẹ̀lú ọkùnrin a dẹ̀ separate. Oníkálukú ti bá tiẹ̀ lọ.
Mo ń ṣe bí ẹni tí ò normal.
You need to calm down. You are driving.
Nǹkan tó ń try láti sọ fún mi nìyẹn.
Okay, ṣé wàá park and drive?
Mi ò park. Mi ò park, ojú mi rí iná, mo mọ̀ nǹkan tí mò ń ṣe.
Then calm down, woman, calm down.
Don't tell me calm down. Once dey always dey bẹ̀.
Kò sí nǹkan kan tó ń jẹ́ She just
Òun bá mi sọ kí ni? Òun náà ó ń ṣe sexy wèrè ẹni tó yẹ pé ẹni tó yẹ kí n wá bí mo ṣe máa wá fíìsì petrol kí n dà léwòrè lórí kí n ṣáná sí.
Má bínú, I'm sorry. Just focus on what you want.
What if I tell you I don't want to focus again sef?
Adéṣẹwà iṣu oníyá ẹ lọ.
Abeg, èwo ládé ṣe ìwà wèrè wo? Jẹ́ kí n gbọ́rọ̀ jàre ọkùnrin.
Bímpé, look, I moved on.
Ìwọ náà move on. I mean, a lè fi forever máa fi this is come and gone. As a matter of fact, èmi ò rántí pé bí a ní kankan pọ̀ mọ́ in the past. So jẹ́ kó ní kálukú face forward ká máa lọ.
Ayọ̀, o love me gan. See, mo ti change. I'm telling you the real fact.
No, no, no.
Èèyàn ní mí now. Mo lè ṣe mistake.
Mo mọ̀. Fine, fine. Mistake wà. But nǹkan tí wọ́n bá ṣe lẹ́ẹ̀kan tó ṣe lẹ́ẹ̀mejì ni mistake now. Mistake ni pé ó padà lọ bá ex ẹ̀. One, ìyẹn ò tó ẹ. Wọ́n di pé òun lóyún fún and terminate oyún kì í ṣe kan kì í ṣe méjì. That wasn't a mistake. I mean,
Ayọ̀, I'm a changed person now. I'm a better person now. See, gbogbo wa pálapàla tí mo ń gbà, mo ti fi sílẹ̀.
Oh, change, o rò pé change ni. Tó bá change, ò ní parọ́ fún mi now. You told me we were coming to discuss something important pẹ̀lú mi. Now, ó débi tó ń sọ bẹ̀rẹ̀ sí ní harass mi, ó ń ṣe kíní. Tó bá yẹ pé o sọ pé nǹkan báyìí ló ń bá bọ̀ ní mi ní jẹ́ kó wá. Ó kó parọ́ fún mi. And moreover, gbogbo nǹkan tó ń ṣe yà ní dẹ̀. Èmi ti níyàwó tèmi now. I moved on.
But ìyàwó tó ń pariwo ẹ̀ tí ṣe ìyàwó ẹ̀ tí ṣe kọ̀ọ̀kan náà, you guys are still seeing each other just like that.
We getting married in 3 months.
Call off wedding yẹn now.
No. You know, ṣe báyìí. No way. No, no, no.
I know you love me and I know See, I'm ready to do anything.
Listen, listen. You need to stop this. All this thing we need to ṣe. No, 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 no.
Ayọ̀mídé. Ẹ̀yin ọkùnrin ò máa lọ́rùn o.
Babe, it's not what you think.
Shut up! Ayọ̀mídé, dákẹ́! Èmi kan mo ti ráyè tí mo bẹ̀rù jọ, excuse me.
Adéṣẹwà.
Kò sẹ́ni tó máa gba ilé yìí lọ́wọ́ mi. Ibi báyìí ni màá jókòó sí.
That was how you lost your leg. Àìní sùúrù ẹ̀. Ó fi ara balẹ̀. Ìgbónára ló fi drive lọ́jọ́ yẹn, òun ló result sí fatal accident tó fi ẹ́ sí condition tó wà. Báwo ló ṣe, I mean, just be patient. I don't understand.
Ayọ̀mí, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. It is because you don't understand how I feel. Báwo ló ṣe rò pé mo ṣe máa feel pé mo wà ní condition tí mo wà yìí? Mi ò lè dá nǹkan kan ṣe fúnra mi. Tí mo bá fẹ́ gbégbá, wọn máa bá mi gbé ní. Tí mo bá fẹ́ gbé àwo, wọn máa bá mi gbé ní. Mo dẹ̀ fọkùnrin tó rẹwà. Ìwọ lélẹ̀ òun jáde every day. Mi ò mọ nǹkan tó ń ṣe níta. Obìnrin dúdú máa rí ẹ, ó máa trip, pupa máa rí ẹ. Tó bá fẹ́ ṣe gan, wọ́n máa ṣe sí ẹ. Ìjọ́ wo gan ni mo ti dìde dúró torí shape mi last? Ojú kan ni mo wà bí adágún omi. Tá bá tún fẹ́ ṣeré, ó máa gbé mi látòrí wheelchair, ó máa gbé mi bọ́ sórí bẹ́ẹ̀dì ni. Tó bá tún bá mi ṣeré ní ojú kan ni mo máa wà. Tell me.
See, Adéṣẹwà, Adéṣẹwà, tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, pẹ̀lú gbogbo nǹkan tó kà sílẹ̀, mi ò ever fi ọjọ́ kan báyìí cheat on you rí. Gbogbo nǹkan tó ń pè láttention, àdúrótì, ìfinilọ́kànbalẹ̀ tí ọkùnrin ń fún obìnrin ni mo fún ẹ. I feel like I think I need a break from this marriage.
Like, I don't get you. No, come again. Kò yé mi nǹkan tó ń sọ.
Adéṣẹwà, I want a break.
You can't! Ayọ̀mídé, you must be joking. Ó ń ṣe eré ni. Ha! Out of what? O ò lè fi mí síbi tí mo wà. O ò lè jẹ́ kí n dúró sójú kan. Kó wá rò pé wọ́n lọ máa enjoy life. It is not possible. It is not possible. You can't!
Sure. Sure. I love you.
I love you more. Ayọ̀mídé! Ayọ̀mídé! Ayọ̀.
Doctor, doctor, how far? How is he?
Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We have been able to stabilize him. But I mean, he's in coma right now.
Sir?
Right, yes, he's in coma right now. But ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà pé k'Ọlọ́run bá wa dá wọn padà. Àdúrà ní kẹ́ jẹ́ ká máa gbà. Right.
Doctor, can we just see him now?
Tí àwọn nurses bá ti move wọn sínú ward, I'll instruct them to tell you, kó jẹ́ kẹ́ mọ̀, so you can see.
Oh, thank you so much.
Oh, no, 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 kò tọ́pẹ́ o. Ṣe rí, Ọlọ́run ní kẹ́ jẹ́ ká máa dúpẹ́ fún, because mo nígbàgbọ́ pé Ọlọ́run lẹ́mìí wọn lò ní, because a lot of people ló ti wà nírú position tó wà yẹn tó ṣe pé ẹ̀mí wọn lọ sí. Right, and like I said, he lost a lot of blood, and nǹkan tí mo kàn ṣáà fẹ́ kẹ́ jẹ́ ká máa ṣe ni pé ká máa gbàdúrà sọ́lọ́run k'Ọlọ́run bá wa mú wọn padà.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan, ìpè Ọlọ́run ká máa fọpẹ́ fún. Wọ́n fẹ́ kí n mọ̀ wípé tá a bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, ká máa dúpẹ́ lọ́wọ́ tẹ̀yin náà. Torí tí kò bá ń ṣe ẹ̀yin náà, wọ́n ṣe nǹkan tá à ń sọ ẹ̀ lọ́wọ́ máa sọ.
Thank you so much. Like I said, ṣáà jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So if you would excuse me now, I'll see you later. I have a lot of patients to attend to.
Kó má.
Hey guys, kí la máa ṣe báyìí?
Kó má.
Ayọ̀mídé! Ayọ̀mídé, ó ti kúrò lọ́sípítù.
Inú ẹ̀ ò dùn láti rí mi ni?
Ayọ̀mídé, I'm the happiest woman on earth right now. Inú mi dùn láti rí ẹ. Ayọ̀mídé, I'm sorry.
Mo mọ̀ pé o ò lè dédé ṣe nǹkan tó máa hurt me. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gidigidi gan. Kò dẹ̀ sí obìnrin kankan tó máa gba ìfẹ́ ẹ lọ́kàn mi.
Ayọ̀mídé, I love you so much. Ayọ̀mídé. I'm sorry. I'm sorry for everything. Mi ò mean láti harm ẹ. I lost humanity the day I lost my legs. I'm sorry. One of the major reasons I'm treating you this way is because I don't want to lose you.
It's okay. It's okay.
I just don't know why I'm being bitter over little things.
You're not losing me.
It is my situation that turned me to a bitter person. I'm sorry.
I perfectly understand what you're going through. It's okay.
Ayomi, I'm sorry.
Èmi náà ní fault nínú nǹkan tó ṣẹlẹ̀. I ought to have known you needed therapy. I mean, kò sẹ́ni tó máa ń ní accident tó máa ń come out disabled tó ṣì máa ní able mind.
Sorry.
I'm sorry too.
Ayomi, I'm sorry.
Nobody tó máa gba place in my heart.
Kò ṣe mí náà. Ayomi, wọ́n náà wò mí. Mimi, take a good look at me.
You're pretty.
Wò mí.
It's alright.
You're standing. Tí mo bá fẹ́ jẹun, ẹ máa tì mí lọ dining ní.
Hey, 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 don't, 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 don't.
Tí mo bá fẹ́ wẹ̀, ẹ máa gbé mi ní. Tí mo bá jáde, ẹ máa gbé mi sínú mọ́tò, ẹ máa gbé mi sọ̀kalẹ̀ ní.
Don't, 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 don't be like this. Adéṣẹwà.
Mo dé mo rí ọkọ tí mo fẹ́. Mi ò fẹ́ kó gbà mọ́ mi lọ́wọ́, tó bá lọ bá wọn, ó máa wá bá ẹ.
Kò sẹ́ni tó máa gba ọkàn ẹ̀.
Ìfẹ́ tí mo ní sí ẹ ni ò jẹ́ kí fẹ́ fi sílẹ̀ fẹ́ni kankan.
Nobody tó máa gba ọkàn ẹ̀. It's okay. Nobody tó máa gba ọkàn ẹ̀. It's okay. Nobody tó máa gba ọkàn ẹ̀.
I'm sorry.
It's alright. It's alright. Mimi, come. This is alright. Take your place.
All right, sir.
Chair. It's alright.
I'm sorry.
It's alright. It's alright, darling. It's alright, darling. It's alright. I got you. It's alright.
I'm sorry.
It's alright.
I'm sorry. I'm so do that again.
It's alright, darling.
Ìfẹ́ mi, Ayọ̀mí, Ayọ̀mí, Ayọ̀mí.
I got you. It's alright.
Torí emergency kan tó wà nílẹ̀ ni mo ṣe dúró, ó yẹ kí n ti lọ. There's one man in the emergency room actually.
Okay.
Yeah? He's in coma. And then the neurological deficit is still remaining.
Oh, that's serious. Oh, no, that's serious.
Still there. So, I mean, I don't know. I don't know what you can do, but just ensure that, please, you take.
That's not a problem. Mama, I'll check up on him till he settle down.
Okay.
Listen. That reminds me. Woman ni alágídí ẹ̀ ńkọ́? Ṣé ti discharge ẹ̀?
Ṣé o máa tó bá rí wàhálà tó fà bí kó tó di pé mo discharge ẹ̀, ó máa ní issue gan.
Eh.
But mo ti discharge ẹ̀.
Oh my, mo get. Ẹ dúpẹ́ fọlọ́run ṣá, kò sí problem.
Mo discharge ẹ̀ láàárọ̀ yìí.
All is well.
But then mo ní láti tètè Attend sí issue kan. In fact, n bá dé, I will tell you more about it.
No problem, no problem.
I just need to run along.
It must have been a very busy day for you. eh?
Very busy.
My regards to your family. eh?
I trust you, Dr. Sani.
Ah, no problem, no problem.
Take care.
Eh? Thank you. Wow, this
Doctor, doctor, please.
Yes.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí a bá mi wò ọ̀rẹ́ mi Ayọ̀mídé.
Where?
Yeah, I think something is wrong. Ẹ jọ̀ọ́.
Okay. No, don't worry. I'll come after you.
Thank you.
Don't worry. I'll just pick you up two things.
Babe, jẹ́ kí n tètè wá máa lọ.
Lọ síbò? Where are you going to?
No, our bedroom. Ṣé mo pe resting room wà nìyẹn? So, bẹ́ẹ̀ kí n lọ rest there ní bedroom.
Oh, okay. Okay.
All right.
Or do you want me to join you?
No. No. You need. Where's Mimi? Mimi. Mimi.
Yes, sir.
Please come assist me with that. Like, mo fẹ́ kó rest. Baby, just a sec. Just a sec. Yeah. Sorry. Mimi.
Sir.
Mo fẹ́ kó bá mi take care ìyàwó mi. Mo fẹ́ kó bá mi dúró tì kó máa wò.
Iṣẹ́ mi ni sir, màá ṣe, má worry.
Fine, please.
All right, sir.
Ṣé.
Okay.
Adéṣẹ́wà. Ṣẹ́wà mi.
Ayọ̀mí.
I want to tell you, I love you. I love you now and forever. Kò sí nǹkan kan tó lè yọ ìfẹ́ kúrò lọ́kàn mi.
I love you more. But ìfẹ́ kí ló tó ń sunkún? You are crying.
I'm not.
You are crying.
Inú mi dùn. Mo kàn rò títí wípé ó ṣe jẹ́ mi lọ́lọ́run fún ní arẹwà bíi tiẹ̀ láti ṣe adé orí ẹ̀. Inú mi dùn wípé ìwọ ni ìdùnnú mi.
I love you.
I love you forever.
I love you. Mimi, that reminds me, àwọn gift tó ti dé, Ayọ̀mídé dẹ̀ ti dé.
Èmi gan náà wonder pé kí ló lè ṣẹlẹ̀ tí wọ́n ti dé.
Jọ̀ọ́ try number wọn, what is going on? Ó yẹ kó ti dé now.
Yeah, okay.
Ó yá, pé wọ́n, pé wọ́n.
Ta ló ti ẹ̀ ń pè wọ́n látàárọ̀ tó gbé kọ́lẹ̀?
Wo, Mímì ló ń pè mí, mo dẹ̀ sure pé Adéṣẹwà ló ní kó pè.
Ah, orin ìgbọ̀n píkẹ́ lọ.
Orin kò pick ẹ̀. Fún mi ní phone. Jẹ́ kí n try second number ẹ̀.
All right. Mi tiẹ̀ mọ̀ pé wọ́n ní second number ṣá.
Ti ring.
Ṣé òun tún nìyẹn ni? Tí ẹ gbé, she'll be worried now gbé.
Hello, Gift.
I'm sorry. We tried our best. But we lost him.
Hello, Gift. Doctor, Ayọ̀mídé is here with me. Ayọ̀mídé wà pẹ̀lú mi. Mímí, ló bá mi wá Ayọ̀mídé, ló bá mi wá Ayọ̀mídé, ló bá mi wá Ayọ̀mídé. Mímí, Mímí, wá Ayọ̀mídé wá. Lọ wo bedroom. Ayọ̀mídé, Ayọ̀mídé. Gift, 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 tell the doctor kò sí nǹkan tó ṣọkọ mi, ọkọ mi wà nílé báyìí. Ó wà pẹ̀lú mi, ó wà pẹ̀lú mi. Ayọ̀mídé, come, come downstairs, come and talk to me. Ayọ̀mídé, come and talk to doctor, come and talk to Gift, come and talk to everybody. Ayọ̀mídé, Ayọ̀mídé. Mímí. Eh? Ó ṣe kí ni? Ó ṣe kí ni? Ọkọ tèmi ta. Ọkọ mi o, mo kú o, iná jó mi, iná jó mi. Ah! Yeah! Ah! Ayé mi o, Ayọ̀mídé, Ayọ̀mídé.
Ó mà ti pé oṣù kan tí ọmọ mi Adéṣẹwà tí wọ́n kó mọ́.
That's correct.
Tí ò dẹ̀ ti jáde. And gbogbo ìgbà tí mo bá wá sí hospital mo ní pé kí n máa sọ̀rọ̀ sí létí. Bóyá bí n bá ṣe ń sọ̀rọ̀ sí létí ẹ̀ bí ó máa tají. But kò tají. Will she come out of it?
Yes, she will come out of it.
When?
She will come out of it. I every day náà là ń ṣe necessary procedures wa lórí ẹ̀, and I believe she'll come out of it. But in all of this, I have a news for you. There's a development. There is a development. So.
What kind of development?
So, nígbà tá a ṣe àwọn regular checks wa, I mean, what we do every time from time to time, we discovered that she's 8 weeks gone.
Gone.
Yes.
Gone lọ síbò.
She's 8 weeks pregnant.
Pregnant?
Yes, 8 weeks pregnant.
Right. Sorry, who is pregnant here?
Adeshewa.
This is amazing. Pregnant. Is this supposed to be good news or what?
Some sort of good news, if you ask me.